Gbajúgbajà òṣèrébìnrin Victoria Àkànkẹ́ Ajíbọ́lá tó ti kópa nínú ọ̀pọ̀lọpọ̀ fíìmù, ó mà ti sọ̀rọ̀ lórí awuyewuye tó ti ń lọ nígboro láti ọ̀pọ̀ ọdún sẹ́yìn wípé àjọṣepọ̀ ìkọ̀kọ̀ ó wà láàrin òun àti ààrẹ ẹgbẹ́ onímọ́tò National Union of Road Transport Workers (NURTW) lórílẹ̀‐èdè yìí, Alhaji Musiliu Ayinde Akinsanya, ẹni tí gbogbo ayé mọ̀ sí MC Olúọmọ, tí Victoria Àkànkẹ́ Ajíbọ́lá tó sì ti jẹ́ kó di mímọ̀, tó ti ṣàlàyé nǹkan tó ṣẹlẹ̀ láàrin òun àti MC Olúọmọ gan. Bí wọ́n bá ń sọ̀rọ̀ àwọn olówó àti ọmọ jayéjayé tí wọ́n súnmọ́ àwọn olórin àtàwọn òṣèré tíátà, pàápàá àwọn òṣèré tíátà Yorùbá àti àwọn olórin Fújì, òkè téńté ní orúkọ MC Olúọmọ tí wọ́n tún máa ń pè ní Ayédáadé, ó ní orúkọ ẹ̀ yóò wà. Bẹ́ẹ̀ ló jẹ́ pé láti ìgbà tí bàbá náà tó ti wà ní ipò akápò ẹgbẹ́ onímọ́tò NURTW lẹ́kọ̀ọ́ ìní ó ti ń ná owó tó ti ń ṣàánú fáwọn olórin àtàwọn òṣèré. Nígbà tó sì tó di alága ẹgbẹ́ onímọ́tò NURTW lẹ́kọ̀ọ́, àánú tó ń ṣe náà tó dúró, tó tún máa ń ran àwọn èèyàn lọ́wọ́ nídìí iṣẹ́ fíìmù àti ìdí iṣẹ́ orin, tó sì jẹ́ pé àsìkò náà lòkìkí ẹ̀ tó wá búyọ sí i. Ṣùgbọ́n lásìkò yìí, MC Olúọmọ tó ti wá fò sókè, ó ti jẹun sókè, òun ni ààrẹ ẹgbẹ́ onímọ́tò NURTW làbújá báyìí. Ṣá o, láti ọ̀pọ̀ ọdún sẹ́yìn ni wọ́n ti máa ń gbé ìròyìn kan kiri wípé Victoria Àkànkẹ́ Ajíbọ́lá ó ń bá MC Olúọmọ sùn. Bẹ́ẹ̀ ni wọ́n jẹ́ kó di mọ̀ wípé nítorí owó tabua tí Victoria tó gbà lọ́wọ́ MC Olúọmọ, òun gan ni ló fi gbé ara sílẹ̀ fún MC Olúọmọ láti ṣe bó ṣe wù ú. Tó sì jẹ́ pé látìgbà tí ìròyìn náà ti ń lọ, àti Victoria o àti MC Olúọmọ, kò sẹ́ni tó sọ̀rọ̀ tàbí fèsì lórí ẹ̀. Ṣùgbọ́n fún ìgbà àkọ́kọ́, nígbà tó ń sọ̀rọ̀ nínú fídíò ìfọ̀rọ̀wérọ̀ tó ṣe pẹ̀lú iléeṣẹ́ Free News TV ní ọjọ́ Ajé ètò ìṣọjọ́ Monday ọ̀sẹ̀ ìtàn gbé jáde, níṣẹ́ ni Victoria ló sọ̀rọ̀ fún ìgbà àkọ́kọ́ lórí ẹ̀sùn yìí, tó sì ṣàlàyé ohun tó ṣẹlẹ̀ láàrin òun àti MC Olúọmọ gan. Nínú ọ̀rọ̀ ẹ̀, Victoria Àkànkẹ́ Àjíbọ́lá jẹ́ kó di mọ̀ wípé ní ọdún ọdún díẹ̀ sẹ́yìn tí àwọn oníṣẹ́ bíi kan tí wọ́n wọnú àkáǹtì òun, tí wọ́n kó gbowó nú àkáǹtì tó wà ní báǹkì òun ètò olóyìnbó ń pè ní hacking, ó ní òun ní MC Olúọmọ gbọ́ nípa ọ̀rọ̀ náà. Bẹ́ẹ̀ ló ní MC Olúọmọ sọ fóun nígbà tí àwọn pàdé lóde àríyá kan ìpè kóun wá sí ilé òun, ṣùgbọ́n tó lóun yarí, òun ò lè lọ sí ilé MC Olúọmọ. Tó sì ní olóògbé Murphy Àfọlábí tó jẹ́ gbajúgbajà òṣèré tíátà tó kú ní ọdún bíi 2 sẹ́yìn, ó ní òun gan-an ni ló pe òun lórí fóònù pé MC Olúọmọ lòun fẹ́ràn òun lẹ́sẹ̀, ṣùgbọ́n tó lóun ò lọ, tó sì ní tó nǹkan padà lẹ́yìn ẹ̀ ni pé MC Olúọmọ fi owó ńlá ó fi ránṣẹ́ sóun. Victoria ní òun ò délé MC Olúọmọ rí, kò rí òun rí, òun náà ò rí tiẹ̀ rí, àwọn ò sì bára wọn sùn rí. Tó sì lóun wà á máa bá ṣe ń gbéròyìn ẹlẹ́jẹ̀ náà kiri, ṣùgbọ́n tó ní MC Olúọmọ tó bá ní gbogbo àwọn òṣèré tíátà lóbìnrin tó ń ràn lọ́wọ́ ìlú ń bá sùn, wọ́n ní ṣe gbogbo èèyàn mọ̀ pé bó ṣe ń ràn ọkùnrin lọ́wọ́, bó ṣe ń ràn obìnrin lọ́wọ́ ló ń ràn ọkùnrin náà lọ́wọ́. Wọ́n ní ṣe èyí wá túmọ̀ sí pé ó ń bá àwọn obìnrin náà sùn.